Màmá Esabod tó sọ, ẹnìkan ló sáré send ẹ̀ sí mi láàárọ̀. Màmá, ẹ ṣe, àgbà òní tán lórílẹ̀. Ẹ ṣe, mo mọ̀ pé ẹ̀yin náà ti ń ṣe, ẹ ti ń ṣe wàásù ní ìsìn pé tí wọ́n bá dàgbà, ó máa ń fi nǹkan kan lẹ̀ ní. Bí ò bọ́ ọmọ ẹ ṣe competition, kábàá sọ pé àwọn ẹni tó máa jẹ́ winner láàrin àwọn méjèèjì. Ó ti yé mi, ìbá ṣe competition débi tá a máa jẹ àwọn wá winner. Èmi àti ohun tí mò ń ṣe ni pé kó má dàrú kan ọmọ mi, kó má fi ọ̀rọ̀ tèmi sí ọ̀rọ̀ ẹ̀, kó wà lórí ọwọ́ ẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ọba ńlá ti jáde, ó jáde tán sí Mama Esabod lórí ọ̀rọ̀ òun pẹ̀lú Lizzy. Bí Mama Esabod ṣe ń advice rẹ̀ wípé kí ó fi Lizzy Anjorin, kí ó fi sílẹ̀. Ó sọ wípé òun ò bá Lizzy Anjorin jà, ṣùgbọ́n kó má dárúkọ àwọn ọmọ òun mọ́. Ẹ̀yin èèyàn wa, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká wo èyí tó kù.
Tó bá ti wà lórí ọwọ́ ẹ̀, kò ní sí wàhálà, ṣùgbọ́n kò sí lórí ọwọ́ ẹ̀, ó ń wá fáwọn ọmọ mi. Màmá, ìgbà tó èèyàn wá fáwọn ọmọ yín, ẹ̀yin kò fi wọ́n lẹ̀. Ṣé àwọn pé mi àti yín ò jọ níjà? Mi ti ẹ̀ gbàdúrà àwọn tó máa pè mí àti yín pọ̀. Mo ti sọ pé mi ìbáyọ̀ jà lórí social media. Bí èèyàn bá lóhun ò jà, tí èèyàn bá lóhun ò jà, ó ní reason lóhun ò jà. Mo dẹ̀ ti ní mi ò, gbogbo èèyàn, kò sí ẹni tó máa lórí. Even àwọn tá a jọ ṣe fracas, mo ń lọ, mo ní mi ò jà. Tí n bá wá ní mi ò jà, jẹ́jẹ́ mi ni mò ń lọ. Kò wá ní jẹ́ tí n bá dúró, tí n bá nóṣò, tí n bá kò possible. Béèyàn bá búyàn ọ̀tọ̀ ni, èèyàn lè máa gbé àwọn ọmọ mi wá ṣépè, kéèyàn kan wá máa ní ẹ kò sí ẹni tó lè sọ. Ẹ ti ẹ̀jẹ̀ kájọ ṣé bá ti jọ tara bọ̀, bá ti jọ tara bọ̀. Màmá, ẹ fi yẹn lẹ̀, ọjọ́ yẹn á túbọ̀ dalẹ̀. Àgbà ò ní tán lórílẹ̀. Ẹ ti ń ṣe ibi kíní àgbà nìyẹn. Ẹ Ọlọ́run á túbọ̀ máa fún yín sọ. Èmi ò ní fọmọ yẹn lẹ̀ o.